Láyé à ń lu ọkọ̀ bọ̀gìnì, ó ti dèèwọ̀ fún gbogbo ìran wọn. Ìmọ̀ràn ni kò gbà o, ìmọ̀ràn ni kò gbà o, ìmọ̀ràn ni kò gbà o.
Èrè, èrè, èrè.
Ah, kí ni máa wọ̀ lẹ́yìn báyìí?
Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyá kì í ṣomi.
Yeah, nice one. Ah, ọmọ yìí máa gbà lẹ́nu. Yeah. Ah. Ah. Èwo ló bá kínní lọ báyìí? Ṣé léyìí? No. Yeah, ìyẹn ni. Ìyẹn gan ni. Ìyẹn gan ni. Nice one. Ah, Aunty Adùn. Kí ló dé tẹ jáwọ́ room mi bẹ́ẹ̀ yẹn?
Ẹ pẹ̀lú onírúùmù. Ẹ jọ, room wo ni room wèrè? Àní kẹ́ má máa pè bíbá ẹ ní room yín mọ́. Ẹ jọ, gbogbo ní room yín gan wà náà. Ṣé ìtìlé tẹ kọ́ ni o, àbí tẹ rent ni o, àbí tẹ gbé wá síkẹ́ tó máa bọ̀ ń bíbá ẹ? Ẹ jọ, nítorí Ọlọ́run, tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ tiyín, tẹ ti kọ́lé tiyín, àbí tẹ lè afford láti rent ilé bí kẹ́ tó máa pè bíbá ẹ ní room yín. This is just a temporary place for you. Tẹ lè kúrò àbí ta lè change mind wa pé kẹ́ kúrò any moment. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ok, ẹ káṣọ wá ń sìn. Ṣé washing machine ò ṣiṣẹ́ mọ́ nílé ni?
Ẹ jọ̀ọ́, tí Ọlọ́run, ṣáájòjì lẹ́yìn inú ilé yìí ni? Ẹ dá mi lóhùn. Ṣé stranger ní inú ilé tẹ́ mọ̀ pé washing machine ní fault níjẹta? Àbí ṣé ó burú jù tẹ́yìn bá yọwó lápò tí yín, tẹ́ bá lọ fix washing machine, àbí kẹ́ ra tuntun wọnú ilé? Pẹ́pẹ́ síta bá dẹ̀ sọ̀rọ̀, tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ẹ̀yin ẹ̀yin o, àbúrò ọkọ o, kọ́ máa insult ẹ̀yin o, àbúrò ọkọ tí ò ṣèṣe ọkọ.
So èmi yẹn wá ní handyman àbí dry cleaner?
Ẹ jọ̀ọ́ o, kí ni yín o, tẹ́ bá kí n ṣe washerman o? Ẹ jọ̀ọ́, kí ni yín? Mo fẹ́ gbọ́, mo fẹ́ mọ̀.
Ṣé ẹ ṣáà mọ̀ pàbúrò ọkọ yín ni mo jẹ́?
Ah, mi ò mọ bàbá ọkọ mi o, ẹ má bínú o, òṣùbàrè o, ẹ pẹ̀lẹ́ ṣíọ. Àwọn àbúrò ọkọ gidi, àwọn bàbá ọkọ gidi, táwọn ìyàwó lè bá rí wọn, máa bọ́ síta, wọ́n máa gbóṣùbà, wọ́n máa ṣe kíni, wọ́n máa kówó tó jọjú jáde. Ẹ̀yin ẹ tó máa sọ pé àbúrò jẹ́, ẹ má máa jáde, ẹ má máa sọ síta, because nǹkan tó yẹ yín ló yẹ yín, kò yẹ yín, kò ṣó mi ò rí traces ẹ̀.
Ok, ìgbà tẹ́ mọ̀ pé washing machine ti bàjẹ́, kí ló dé tẹ̀yin fúnra ara yín ẹ̀ lè fọwọ́ fọṣọ?
Ah, champ question. Ẹ lọ bí Google. Ẹ má kaṣọ yẹn kẹ́ ẹ fọ́ sìn. Ah, ṣẹ́ẹ̀tì sweetheart mi kọ́ leléyìí? Aṣọ sweetheart mi kọ́ leléyìí?
Ẹ wọ́n ti fún mi.
Wọ́n ti fún yín, wọ́n ti fún yín, gbogbo ẹ̀ náà máa fún yín. Ẹ lọ sórí bíi tẹ́jẹ́ ọkọ ìyàwó indeed. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọkọ ṣe ń ṣe oníranù.
Kí ló máa ń ṣe àwọn people ìbáyìí náà? Èmi tí mo ti ní plan ibi tí mò ń lọ léni, wọ́n wá káṣọ fún mi kí n máa fọwọ́ fọ̀. Ó ga gọ́nu léyìí o.
Òun kò ṣe mọ́ ní lówó jẹ́. Ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́. Ẹni tó ti ní ọmọ wòyàn tí ò ní bí ẹni lásán. Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òun. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn.
Ṣàbọ̀ ṣá.
Ìgbà mi yàtọ̀
Ṣé kò dẹ̀ kí n ṣe pé bọ́bọ́ yìí ti gbàgbé pé mi àtòun jáde? Àbí kí ló tí ò gbé kọ́?
Ẹ́, kí ni mo gbọ́ tó sọ sí?
Ó ní ṣé kì í ṣe pé bọ̀bọ́ òun ti gbàgbé òun síbí báyìí.
Ẹ kí ló wá fojú líle o?
Jọ, kí ni wọ́n fẹ́ fojú líle ẹ̀ ṣe? Ẹ́, kí ló pọ̀ ti tiẹ̀ pẹ̀lú ojú tó ń le? Wo Tọ́lání, tó bá pẹ́ tí a ti ń bẹ̀ ẹ́ sọ lọ́jọ́kọjọ́ kò máa gbọ́, ó tiẹ̀ ti di dandan kó gbọ́ sí wa lẹ́nu ni. Ó kàn waste the precious time ẹ lórí bọ̀bọ́ yìí ni now. Ẹ́, èèyàn promise ẹ pé òun máa wá gbé ẹ, ó rí, ó wá pe nọ́mbà ẹ̀ láti ẹ̀kan, kò bí ìkọlẹ̀, ó wá dúró sí wa ní pé kò yẹ kí bàbá yìí tẹ̀sẹ̀ pé máa gbẹ̀mí kan wá gbẹ̀mí láti ẹ̀kan.
Wo àwẹ̀, máa wá excuses fún ṣó ti gbọ́, torí mi ò rò bí ọkùnrin kankan torí ẹ̀ bá pé tádá pretty lady bíi tiẹ̀ dúró síbẹ̀.
Ọ̀rẹ́ mi, sórí ọkùnrin tó bá ní, as in tó bá ní owó lápò.
Ẹ ó ti wá tó ń bẹ̀ yẹn, ó ti tó. Ṣebí yín wá ni ṣe bóun tó fọ̀rọ̀ sí yín lẹ́nu ló jẹ́ kẹ́ máa wọ ẹnu sí mi lára.
Kò ní kọ́bọ̀ lápò.
Jọ kó sì Kìkì, ó dùn, ó fẹ́ ké. Níranà ọ̀dà wèrè kan ló ń dúró dè mí ní wọlé kó má fi kanra mọ́ mi.
Àfi bí ẹni pé wọ́n lagi mọ́ mi ló ṣe ń ṣe mí. Ah! Yeah. 10 missed calls. Ah! Báwo ni màá ṣe explain fún Tọ́lá ní báyìí?
My baby.
Yeah, I'm ready to leave now.
I know. Mo bó ṣe ń ṣe mí.
Báwo ló ń ṣe?
Bí kò dúró sílé lẹ́ni kó má lọ bí kankan.
Àjọ torí kí nìyẹn? Tí n bá dúró sílé, kí ló fẹ́ kí n máa ṣe?
Ah, what kind of question is that? Tọkùnrin àtobìnrin bá dúró sílé, kí náà wá ń ṣe? Ṣé òun sọ pé ó fẹ́ dúró ní àbí?
Mi ò sọ pé mi ò lè torí tiẹ̀ dúró. But baby, we don't need to do that now. Yes, ó mọ̀ pé ọ̀nà fún òun lọ́nà ọ̀run. Tí n bá dẹ̀ decide láti máa ṣe yẹn sìn, ebi máa pa wá o. Let me go and work to make more money to keep the body and soul together.
You're right. Ṣé ti rí owó tó sọ yẹn, it's very important. As in owó yẹn, ó ṣe pàtàkì gidi gan-an.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, àti kò falẹ̀ ìfà tí fẹ́ máa ṣe. Ṣé wọ́n mọ̀ pé àpò tó bá kún, òun ló máa ń mẹ́nu tọrọ ni?
That reminds me. Ntọ́ olóbùn mi ńkọ́?
Ṣé o bẹ́ẹ̀ ń tiẹ̀ rí? I trust you. Sórí wa àti owó, mi ò lè sọ pé eléyìí ló pọ̀ jura wọn lọ.
Eh?
Well, I will give you, but right now, mi ò ní cash lọ́wọ́.
Tó nǹkan má tún dé náà, kí ló ń sọ yìí náà? Uh-uh, stop it.
Ní sùúrù náà, o ṣáà tiẹ̀ tí jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. I will transfer.
Are you serious?
Just now.
Like now, now?
Here and now.
I trust you, my baby. Yeah.
I like you.
Yeah, that's my code. Yes.
Yeah.
Don't that's my baby. Love you, my baby.
I love you too, baby.
Uncle. Ṣé tí ń jáde nìyẹn?
Mi ò tí ì jáde, mo fẹ́ lọ sùn ni. You better say what you want to say and let me leave.
Ẹ uncle, owó tí mo bá yín sọ yẹn ń kọ́ náà.
Owó?
Mo rò pé máa bá mi fowó yẹn sílẹ̀ fún àǹtí lánàá ni. Instead, aṣọ náà kó fún mi pé kí n máa fọ̀.
Oh, that reminds me. Ṣé yẹn ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí ìyàwó mi anyhow lánàá? Just because mo ní kó fún ẹ láṣọ kékeré kó bá mi fọ̀.
Uncle, ṣẹ̀rí.
Hey, hey, má hem anything. Ṣé ó fẹ́ máa parọ́ mọ́ ẹ ni?
Ṣé ìyàwó mi máa parọ́ mọ́ ẹni? Now, ìgbà tó ti sọ position ìyàwó mi fún yẹn, ó ti jẹ́ kó yé mi pé ó ti dọkùnrin nìyẹn.
Àbí?
And ẹni tó bá ti tó ọkùnrin ṣe, ó yẹ kó lè sọ̀tà rẹ̀.
Uncle, ẹ má ṣe bẹ́ẹ̀, uncle, ẹ má ṣe yẹn náà.
Oh, dear.
Yes, sweetheart, Shari. Ọkọ mi àtàtà, let me help you.
Má waste oúnjẹ mi o.
No, I won't. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Wo nǹkan tí mo fi gbogbo àná ṣe nìyẹn, aṣọ ni mo fọ̀ bí alágbàfọ̀.
Ẹ ń bọ ìgbà tó mọ̀ pé ó ti gbaṣẹ́ alágbàfọ̀. Kí ló dé tó lè pè mí kó sọ pé ò gbé mi jáde mọ́?
Ẹ kó dẹ̀ máa wo o, adìyẹ mi ń làágùn o, ìyẹ́ ẹ̀ ni ò yọ jẹ́ kó yọ. Mo ń try gan, mo ń try o.
Ṣé wọ́n fọkùn dè ẹ́ mọ́ bẹ́ẹ̀ ni? If the place is not conducive for you, get another place.
Get another place kò easy bẹ́yẹn o. Nǹkan gidi kọ́ ni pọ́kùnrin ò lówó lọ́wọ́. Bó ni mo ti fẹ́ rówó tí máa lọ fi gbalé?
Àti pé orin kò sówó lè ní kò sówó lọ́la tó máa ń fi gbogbo ìgbà kan yẹn, ó ti ń sún èmi o.
Ṣé o wá fẹ́ give up on me nsìn láti second semester year one? Ṣé a máa wá dé final year wá wá give up on me?
So second semester year one ló pè bí ìgbà tó yẹ pé 20 years ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọdún mélòó ni second semester sísìn? Èmi ò wá after time tó sọ.
Okay.
I'm tired.
Okay, má bínú. I promise I will make it up to you.
I'd better do that.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́. Ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́.
Ṣé bí mo ti sọ fún ẹ pé kó má ever bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí mọ́? Oh, really? Kí ló máa ń ṣèyàn ọkùnrin tóbìnrin bá sọ fún yín pé nu ẹ ṣì máa máa press on? Oh, okay. You want me to embarrass you, right? Nǹkan tó kù fún ẹ ni o fẹ́ kí n embarrass ẹ. The last time I checked, I did not even give you my number. Kí ló ṣẹlẹ̀? Kàmáà má pè mí mọ́ o. Please.
Ẹni tó ti ní ọmọ wo èèyàn tí ò ní bí ẹni lásán. Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú o ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn. Ìgbà mi yàtọ̀ sí tiẹ̀, ìgbà rẹ̀ yàtọ̀ sí tèmi. Àsìkò láyé o, àsìkò ṣá ní gbogbo nǹkan.
So, I think, yes, they're coming here. Nah.
Wọ́n ṣe ilé wa okay o.
I'm looking for my color. Look at pink. Oh.
Wow, it is so nice though.
Is it short?
Yeah, sure, yeah.
Okay. Let me check for another one. Yes.
Èló wà leléyìí ńsìn?
Kò wọ́n jù náà. Kò yẹ kó tí ju, let me see. Kò yẹ kó tí ju 21,000 lọ.
21.
But babe, ṣó feel pé mo need bàtà kan at least to complement all this.
Bàtà again?
Kids section níbí. Let's go to the other section. Oh Lord, I just saw red.
Wow.
Oh, and it's my size.
Èló leléyìí?
9,500.
9,500.
Kí ló ṣe é tó pariwo bẹ́ẹ̀ yẹn? Ah, kí ló ń ṣe é náà? Kí ni gbogbo ilé? Gbogbo nǹkan ló ń wọ́n ló ń wọ́n látàárọ̀. Ṣé mo pé jẹ́jẹ́ má bá mi sọ̀rọ̀ jọ? Jẹ́jẹ́ mi mo jókòó mi tó sọ pé fọwọ́ mú mi ṣe shopping. Ó kàn láì kó máa embarrass èèyàn. Mo purple tó fine sí mi nílé mu. Slippers kan lélẹ̀ mi nílé mu yẹn gbà tó ti ń sọ pé lè wọ́n.
Má bínú.
Wá lọ sanwó o.
Má bínú.
Ẹ kú iṣẹ́ jàre.
Yes, ma, ẹ kú ọ̀rẹ́ ẹ̀ mẹ́kú ṣe látara.
Bóyá dandan ni ilé wọn, ilé wọn, ilé wọn.
Ok, àǹtí, ẹ̀ tẹ owó bíbá ẹ̀. Ẹ ṣáà kó pàtó látàárọ̀. Ẹ rí purple tó wà bẹ́ẹ̀, ṣé ẹ like ẹ ni?
Ẹ jẹ́jẹ́ kó dọjọ́ mi tì yín, ẹ máa wòran.
Ẹ lè mú náà, ó dẹ̀ máa nice o, especially tẹ bá ní
Àní kẹ́ ẹ jẹ́ kó dọjọ́ mi.
Àǹtí, uncle kò dẹ̀ wá wọn, ẹ lè get ẹ̀ fún wọn o.
Ok, ló lówó wa ń sìn.
Owó yóò dẹ̀ wá wọn o. Kò wọ́n púpọ̀, ẹ jẹ́ kí n sáré bá yín pack ẹ̀, kí n calculate ẹ̀ because our stuffs yìí wọ́n nice gan. Owó ẹ̀ dẹ̀ máa fẹ́ lọ sókè dẹ̀. Ẹ gbà. No, àǹtí mi máa gbé gbogbo ẹ̀ jẹ́.
Person wey no get today, e fit get tomorrow. Ṣe rere láyé o torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyà kì í ṣomi ọbẹ̀ má jẹ́ jìyà.
Everything written about you is great. You are great, you are great. Yes, you are great. Everything written about you is great. Everything written.
Ah. Hello, Jaiye. Hello, Jaiye. What's up? Ẹ máa bá yín fix ẹ, mo wà lórí ẹ, mo wà lórí ẹ, mo ń ṣe gan sìn. Máa parí ẹ̀. Ọ̀la, ọ̀la. Okay. Okay, cheers then. Ọ̀la. Bye.
Mr. Kayode, Honorable Kayode, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. Mo wọlé, single ẹ káàbọ̀ lásán kò lè jábọ́ lẹ́nu yín sí mi. Ok, mi tiẹ̀ wá tún bínú sí yẹn o. Mo wọ kitchen, mo ṣiṣẹ́, mo dáná, mo kẹ́ tí ń fi mú fún rẹ, tí ń fi mú fi gbogbo nǹkan tí mo ṣe sìn. Ẹ kúṣẹ́ lásán kò lè jáde lẹ́nu yín. Ó wà lórí laptop látàárọ̀ jọ́n tí Ọlọ́run kí lẹ̀ ń ṣe lórí laptop o. Ẹ̀yin là ń bá sọ̀rọ̀. Tí n bá bẹ́sẹ̀ yín kitchen, nǹkan tí máa fojú yín rí. Ẹ pẹpẹsẹ, ẹ jókòó sórí laptop sí mi mọ̀ kẹ́tẹ́ ń ṣe lórí laptop. Ẹ jọ, ṣé báǹkì lẹ ti ń ṣiṣẹ́ ni àbí bo lẹ ti ń ṣiṣẹ́ tẹ fi jókòó sórí laptop látàárọ̀? Ah, àbẹ tí ń ṣe yahoo yahoo, ẹ ti ń ṣáṣẹ́ tọ̀sán tòru láì fojú kan òru, ẹ múra sí i. Tèmi ni pé k'anybody má dáràn sí mi àtọkọ mi lọ́rùn nínú ilé yìí. Kọ́ má dáràn sí mi àtọkọ mi lọ́rùn. Ẹni tó bá ti dáràn, ọrùn ara ẹ̀ ló máa fi kó o. Ní mo sọ yẹn. Ṣé ti gbọ́? Kó yá máa gbọ́, mo mọ̀ pé òun gbọ́ mi nílé tó wọ lọ́yẹ̀ o, mo mọ̀ pé òun gbọ́ mi. Òun gbọ́ mi dáadáa. Yóò tiẹ̀ fẹ́ k'anybody dóru pè mí àtọkọ mi nínú ilé yìí, kọ́ má tiẹ̀ dóru pa mí. Tí ò bá ti yọ kó máa lọ, mi ò fọ́ gbogbo àwọn ẹbí ọkọ kankan nínú ilé yìí. Mi ò fẹ́, mi ò fẹ́ lọ́dẹ̀ ni mo sọ yẹn. I need my privacy. Honestly speaking, in this house, I need my privacy. Ó lè pa mí, ó lè ṣe mí léṣe nínú ilé ọkọ mi, ò lè pa mí.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́. Ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́. Ẹni tó ti ní ọmọ wo èèyàn tí ò ní bí ẹni lásán. Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀
Ẹ káàbọ̀ sir. So ibi báyìí ló wà tí mo fi ń hàn látẹ̀kàn tó lè jáde.
Mi ò gbọ́, àbóyá mo gbọ́, mi ò rò pé mo gbọ́.
Oh, ó tiẹ̀ ti yé mi sìn. So ìwọ ló máa ń burn off data tó wà lórí wifi yẹn?
Rárá o, ah, rárá o.
Rárá lọ́nà wo? Why are you trying to defend yourself?
Lórí kíni yẹn? Wọ́n dẹ̀ sọ fún mi pé o ti wà lórí system yìí látàárọ̀. Tí mo tún bá ẹ lórí system tó ṣì ń browse, wasting my data unnecessarily. Ẹjọ́ ẹ̀kọ́. Torí pé mo ti ṣe ní free access ni. Anybody kan lè o kàn lè lọ sí orí internet, kò dẹ̀ bẹ̀rẹ̀ sí browse, kò dẹ̀ máa burn data bó ṣe wù ẹ́. Tí n bá ti password ẹ̀ ń sìn, máa mọ bó ṣe máa débẹ̀. And let me give you a warning. Ọjọ́ tí mi ò bá ti fún ẹ nǹkan, tí mi ò fún ẹ ní access sí anything, tí n bá rí pẹ̀lú ẹ àbí tó ń lò, ó máa nínú fún ẹ o. Ó máa nínú fún ẹ o. Idiot.
Kí ló máa ń ṣẹ̀gbọ́n yìí gan-an? Wọ́n ṣàkàn máa ń ṣe bíi pé Ọlọ́run ti ẹ̀kọ́ ló ṣẹ̀dá èèyàn.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́. Ẹni tó ti ní ọmọ wòyàn tí ò ní bí ẹni lásán. Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn. Ìgbà mi yàtọ̀ sí tiẹ̀, ìgbà rẹ̀ yàtọ̀ sí tèmi.
Lára. Ọ̀rẹ́ mi. Ṣé kí n má parọ́ fún ẹ? Mo ṣe gbà pé òwe tó máa ń sọ pé ibi téèyàn bá rìn dé lèèyàn máa ń ríran mọ́, àná ni mo gbà. Orí báwọn guys yẹn ṣe ba owó nínú jẹ́ nínú club lánàá ni.
Ah, ọ̀rẹ́ mi, ah, àwọn guys yẹn ba owó jẹ́. Ó dàbí pé club yẹn ni wọ́n fẹ́ ná gbogbo owó ọwọ́ wọn sí ni.
Máa wò ẹ́, ná gbogbo owó wọn síkẹ̀. Àwọn yẹn, àwọn tó yẹ pé bọ́ ṣe ń ná kan ní mí ń wọlé. Tọ́lání. Tọ́lání. Kí ló ṣe ẹ́ náà?
Kò sí nǹkan kan.
Ẹ, èmi mọ̀ pé o ti sọ pé ká máa mind business wa, but as ọ̀rẹ́ gidi tá a jẹ́, a lè máa wò ẹ́ ràn báyìí náà. Nǹkan tó bá ṣe ẹ́ ni kò sọ. Kí ló ṣẹlẹ̀?
Madam, wọ́n ní kẹ́ má fi ọwọ́ tó ń dùn yín, kẹ́ má fi sábẹ́ aṣọ. Nǹkan tó ṣe yín gangan tẹ́ fi fa ojú ro, òun ni kẹ́ sọ fún wa. Ṣe mọ̀ pé ẹ ti ní ká máa mind business wa, pọ̀ eléyìí a lè ṣe ká má sọ̀rọ̀.
Actually, mo fẹ́ san departmental due mi, project àti owó coding. And then I thought I was going to get.
Ọ pé Káyọ̀dé máa bẹ́ẹ̀ san àbí?
Ah ah!
Ṣó tún ti bẹ̀rẹ̀? Tó bá yẹn tí yẹn máa sọ pé mo ní kẹ́ mind business yín. Ṣé o mọ̀ pé nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ lélẹ̀? Mi ti sọ̀rọ̀ tán, o ti sáré conclude. Ṣé o mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni?
Tọ́lání, má bínú, má dà lóhùn, má bínú. But kí la máa wá ṣe báyìí?
Who is there?
It's me, Kamal.
Ah, Uncle Kamal. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Oh, báwo ni
Ah, ah, ṣé wà pa?
Hey, girls.
Ah, Uncle Kamal.
Báwo is everything?
Àwa pa.
Tọ́lání, how are you? Kí ló ṣe Tọ́lání?
Uncle Kamal, èmi ò mọ kí èèyàn máa fi ọwọ́ tó ń dùn kó máa fi sábẹ́ aṣọ. Ọ̀rọ̀ owó ni o. Tọ́lání ní ìdówó láti ṣe project and some other things. Yes, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó. Àbí Kíkì?
Bẹ́ẹ̀ ni, Uncle Kamal.
Take this. Bye.
Ah, ah. Ó dẹ̀ gbà náà. Ah, ẹ ṣé jàre.
Mo hope pé èèyàn náà máa tó. And in case if you still need more, you can just call on me anytime.
Yeah. Ẹ ṣé gan ni, Uncle Kamal. Ẹ jókòó, ẹ jókòó. Àbí Kíkì, kí ló máa mu?
Ẹ jẹ́ n bá wọn wá nǹkan tútù nínú fridge, mo ń bọ̀.
Soft mo fẹ́ o.
All right, all right.
Tọ́lání, ẹ jẹ́ kí n, Uncle Kamal, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Ẹ wá jókòó báyìí. Ẹ jókòó dáadáa. Tọ́lání, Tọ́lání, mo wá, mo wá. Jẹ́ kí n wo nǹkan tó ń wò ń bẹ látẹ̀ẹ̀kan.
Òun kò ṣe mọ́ni
Hello.
Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òrùn. Ìgbà oníkálukú.
Yes, speaking. Ta ló ń sọ̀rọ̀ àti pé ibo lẹ ti ń pè mí? Detective Aliu Adégòkè. Kí ni mo lè ṣe fún yín? Oh, really? Fún kí ni? Ẹ wo, Detective Adégòkè, ẹ kọ́kọ́ gbọ́ mi dáadáa. Ní àkọ́kọ́, mi ò kí ń ṣe uncle criminal. Ẹlẹ́ẹ̀kejì, ìka tó bá ti ṣẹ̀, òun lọ́ba máa ń gé. Òun ló dáràn, òun náà dẹ̀ ni kí ẹ deal pẹ̀lú squarely. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò ní yọjú sí yín o. Nǹkan tó bá dẹ̀ wù yín, òun ni kẹ́ ẹ ṣe fún. Tó bá wù yín, ẹ lè sentence ẹ. Ẹ dẹ̀ lè jù sí jail, is left to him. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ṣoore kan fún mi, Detective Aliu Adégòkè. Ẹ má pè nọ́mbà yìí mọ́. Can we please end the call now? Good day.
Sweetheart, àbúrò ẹ̀ kọ́ ló tún dáràn sí ẹ lọ́rùn yẹn?
Kò dáràn sí mi lọ́rùn, ó dáràn síra ẹ̀ lọ́rùn ni. Nonsense.
Kí ló tún ṣe?
Wọ́n náà kó mọ́ àwọn tó ń jọ ń ṣe internet fraud or whatever.
Yahoo yahoo. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Mo tiẹ̀ like èsì tó fún wọn jàre. Kí ni gbogbo rubbish yẹn? Ó dáràn tó wọ́n wá family tí ò ní káàkiri.
Máa imagine.
Can you imagine that?
Wọ́n tiẹ̀ fi nǹkan síbì kan ká dẹ̀ bá ń bẹ̀. Ó jẹ́ ká gbàgbé tí ká go back to business.
What business? Bobo. What?
I want the kiss.
What? Kiss. Kiss. Won't you eat again? Stop it.
Come on.
Stop.
Come on.
Stop, I will beat you. Stop, Joe.
Can I have my food now?
Okay.
Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi
There's one design I want to show you.
I think I like this. This is very nice.
Or the other one.
Your taste, eh, sometimes.
Let me go for something.
Ẹ pẹ̀lẹ́, wọ́n ti tú yín lẹ̀.
Àbò rí nǹkan. Mr. Internet Fraudster. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ṣe? Ta ló wá bail yín?
Ta ló dẹ̀ tún fẹ́ bail wọn?
Ìyẹn náà ló ń jẹ́ kí n wonder.
Ah, ó mọ̀ pé bail is free. Ó possible kó jẹ́ pé àwọn ọlọ́pàá kọ̀ consider wọn. Ẹ̀wọ̀n ní kan máa bọ̀ nílé.
A jẹ́ pé ìlú ti dáa nìyẹn o. Tí yẹn bá fi ṣẹlẹ̀. Ẹ gbọ́, Mr. Internet Fraudster, báwo lẹ ṣe?
Ẹ̀wọ̀n ìwò.
Kí ló ń dúró ṣe mẹ́? Come on, go in or get away from my sight.
Uncle, kí ni mo ṣe fún yín gan tí mo fi deserve gbogbo treatment ẹ̀ ń fún mi? Ẹ tún sọ fún detective wípé àrà tó bá wù wọ́n nìkan fi mí dá. Ó mì wípé ẹ believe pé mo lè ṣe nǹkan tí wọ́n sọ pé mo ṣe nìyẹn o.
Ó mà ṣe o. Anytime tí n bá ti ń rí ẹ báyìí, ó máa ń make me sad ni. Tí n bá ti ń rántí pé ẹ̀jẹ̀ kan náà lájọ ṣe ẹ̀, I'm always sad. You make me sick. O dúró níwájú mi, ò ń bá mi sọ nonsense. Oh, tó bá ti mọ̀ pé ìbágbé wa ò lè wọ̀.
Ẹ bọ́ta. Ṣé ti gbọ́?
Òun ló Òun ló gbọ́ lẹ́nu ẹ̀.
Òun lẹ ti gbọ́ yẹn.
You just leave.
Kì í ṣe dandan. Àti àbáṣe like privacy
You leave. O dúró síwájú èmi, ò ń sọ fún mi pé kí. Ah. Hello? Hello? Yeah. Kí ló ń dúró ṣe náà?
Wọ́n tiẹ̀ ti ń dórúkọ pa wọ́n ní kẹ́ bọ́ta. Àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Láì ní tìjú, tẹ̀wọ̀n dé. Mr. Tẹ̀wọ̀n dé.
Well, sorry jàre, idiot kan ló wà ní.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́.
Tọ́lání.
Ẹni tó ti ní ọmọ wòyàn tí Bí ẹni lásán.
Tọ́lání.
Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn. Ìgbà mi yàtọ̀ sí tiẹ̀, ìgbà rẹ̀ yàtọ̀ sí tèmi. Àsìkò láyé o, àsìkò ṣá ní gbogbo nǹkan.
Báwo ni?
Tọ́lání.
Kò sílẹ̀.
Tọ́lání bèbí. Kéèké kàmá. Bàbá tó jayé Ẹ̀gbọ́n mi tó ṣú ọ.
Oh, babies.
Ẹ yàtọ̀ sáwọn.
Tọ́lání.
Ẹ jọ, ibo lè gbà lọ látàárọ̀?
Wo akọ I take stroll ni. Ẹ fine girl.
Kí ló ṣẹlẹ̀?
Ojú òkú mi bó ṣe ń dán. Gbogbo wọn ṣe sí gbọ̀nlẹ̀.
Òun ló
Owó
Ọmọ dùn pa.
Tọ́lání.
Òun ló dà sí mi lára. And who is this?
It's actually not anybody serious.
Okay. Okay, since the statue has refused to move, let me move to my car.
Ọ̀pọ̀ tí bá bá wa rà yẹ, ẹ má
Ẹ má gbàgbé o, ẹ má dán pàdé.
A lọ sí mall sí.
Ẹ jẹ́ kí
Pẹ́pẹ́ rẹ̀ fine girl ọ̀rẹ́ mi sexy.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́.
Orí ṣù ẹsẹ̀ wọn. Ó yàtọ̀ sáwọn.
Ẹni tó
Ó yàtọ̀ sáwọn níbí. Wo wọ́n lọ ṣe bí ọ̀gọ́rọ̀.
Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn.
Ẹ tẹ glue mọ́lẹ̀.
Ìgbà mi yàtọ̀ sí tiẹ̀.
Ẹ ṣé bonding glue ni àbí super glue? Tó ó grip ẹsẹ̀ yín mọ́lẹ̀.
Glue tó tẹ̀ mọ́lẹ̀, ó ti ó ẹsẹ̀ wọn ti ṣí.
Bye bye o.
Ẹ mọ̀ ọ lọ.
Ẹ lẹ́ ọ lọ. Ẹ kílé.
Ìkànnì
Ó dà.
Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o. Má ṣe rere. Má ṣe rere láyé mi o. Má ṣe rere. Má ṣe rere láyé mi o. Má ṣe rere. Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà, má ṣe rere.
Hello. Hello, Fọláṣadé. Bọ́rọ̀ ilé ayé mi ṣe rí nìyẹn o. Àmọ́ ṣá, mo nígbàgbọ́ páyọ̀ lọ̀rọ̀ mi máa já sí.
I really like your optimistic spirit, Kayode. You see, kí àwọn tó débi tó fẹ́ lọ, àkọ́kọ́ débi tí ó fẹ́. But my prayer for you is that you get your destination by the grace of God.
Àmín o, àmín Jésù.
Because pẹ̀lú nǹkan tó sọ fún mi yẹn, I can tell that you don't need motivation at all. You are a man with goals, and I like that. Okay?
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
All you just need is to have faith. Once you have faith, everything else will come to you.
Ẹ ṣé.
Definitely.
Ẹ ṣé gan.
Anyway, it is well. Okay? Don't worry about anything.
Amen.
So, what would you like to drink? Eat?
Eat, drink? Maybe water. Just water. I'm okay.
Water In my house. Please, please, please.
I'm okay with water.
That's your own. I'm bringing something.
Ọ̀rẹ́ mi, just like that.
Wow, irọ́ ni o.
As in, I swear down. I was so shook when he brought out the ring. Mi tiẹ̀ mọ̀. Ó kọ́ propose.
Ìwọ náà lè sáré sọ yes.
Ah, ah. Hey, ẹ gbà mí. Jọ, tó bá jẹ́wọ́ ni ìwà gba permission kó tó sọ yes. Àbí ta ló máa rí ibi tó tutù tí ò ní jókòó síbẹ̀?
Ọ̀rẹ́ mi ti sáré gbàgbé gbogbo nǹkan tó fi ẹnu ẹ̀ yìí sọ nígbà tá a ní pé fún bọ̀bọ́ yẹn ní chance.
Àbí o, I wonder o.
Ṣé ti rẹ́yìn ọmọ aráyé bẹ́ẹ̀? Kò sí kẹ́ ẹ ṣoore fún yàn kẹ́ má sùn rèé.
A sì règùn o, a kàn ń jẹ́ kó máa yí ẹ náà ni.
Mi ò ní láti jẹ́ kí nǹkan kan yé mi o, gbogbo ẹ̀ ló ti yé mi tẹ́lẹ̀.
At least téèyàn bá ti fi àgbò fún eégún tán, èèyàn máa ń ju okùn ọrùn ẹ̀ sílẹ̀ ni. Tọ́rọ̀ olólùfẹ́ méjì bá dẹ̀ ti wọ̀, ẹ̀yin alárinà kẹ́tẹ́kẹ́ wọ kẹ́ yàgò.
Okay o, àwa alárinà àti yàgò.
Àti maintain lane wa.
Tí ẹ jẹ́ mi dúró sílẹ̀ mi.
Tó jẹ́ wọn náà. Lára, ó rí i pé ring yìí fẹ́ jọ èyí tí Jay-Z fún Beyonce.
Tí Kanye fún Kim ni ó ní ìrasẹ̀ tí ẹ̀ ní ẹ̀ tí. Kíkì.
Kí ni?
Ah, Tọ́lání má dá lóhùn jàre. Ah, but this ring is nice.
Even tí ò bá nice, èmi tí mo wọ̀ mo love ẹ̀.
Ah,
Ṣàkàrà ti be amazing.
Ó ga.
Ó dà pé kó jẹ́ pọ́wọ́ mi ló wà.
Gary, I've told my dad all about you.
Really?
Yes, and I'm sure wọ́n máa like láti meet ẹ.
Well, èmi gan, I would love to meet him.
Okay, so you stay a bit longer?
Not really. Èèyàn tiẹ̀ kì í mọ̀ pé time ti lọ téèyàn bá ti wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ ṣé o wà like ẹ bẹ́ẹ̀?
Ah, báwo ni màá ṣe sọ pé mi ò like pé mo wà lọ́dọ̀ ẹ̀, mo wà lọ́dọ̀ ẹ̀ tó máa fún mi ní hope pé mi ò like ẹ̀. Mo kàn ń sọ ni, it's not like mo ń complain.
Daddy. Yes, Daddy.
Ọlálejò.
Ẹ káalẹ́ sir.
Hello, my dear. How are you?
Ẹ káàbọ̀ sir.
Pẹ̀lẹ́.
Daddy, this is Kayode.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ni sir.
Pẹ̀lẹ́ sàlàáfíà.
Bẹ́ẹ̀ni sir.
Pẹ̀lẹ́.
Yes sir.
Àmà ní rogun ẹjọ́ o.
Àmín sir.
Pẹ̀lẹ́ ìyá ní jẹ́ o.
Àmín.
Sit down, sit down.
Mo ti fẹ́ máa lọ sir. Bẹ́ẹ̀ni sir.
Ó ti pẹ́ tó ti dé.
Ah, but ṣé mo tún máa rí ẹ ṣá?
Bẹ́ẹ̀ni sir.
Very good. Pẹ̀lẹ́.
Okay sir.
All right.
Yes sir. Thank you sir.
Ẹ jẹ́ kí n sáré sí ẹ off, then I'll come back.
All right.
All right.
Guy. Check in help pẹ̀lú button yẹn náà.
Why not? Why not? Sweetheart, I love you. You know that?
Mm, I do.
And you know, the most funniest part of it is this. Ìwọ ni adùn ayé mi.
Say that again, boo.
Ẹni bí ọkàn mi kan ṣoṣo. But you know, sweetheart, I am not happy at all because kò ṣe mí bí kí n tẹ̀ máa lọ rárá.
Ọlọ́run gbọ́, bó ṣe ń ṣe ló ń ṣe mí.
For real?
Ṣùgbọ́n ká ní pé home làgbà yìí, ká ní away ni. A máa gbá tílẹ̀ máa fi ṣú ni. Ó mọ̀ pé this is my matrimonial home, so I ní láti tètè rush things kọ́ máa kà wá.
Lọ́rọ̀ kan ṣáà, kí n ṣáà máa bá tèmi lọ lọ sọ.
No, I can't say that to my baby, you know. Eh? You're so hot.
For real?
Yes, you are.
Yeah, you can see that.
Má ṣe mo fẹ́ kó lọ. I love you so much.
Me too.
So, kí ni vigil tí mo sọ ní pé a máa lọ Brother John, nǹkan tí mo ń try láti sọ fún yín ni wípé kẹ́ bá mi sọ fún àwọn ọmọ mi wípé kí ni vigil church tí mo sọ yẹn, vigil ẹ pé kán try láti meet up, kẹ́yìn náà dẹ̀ wà ó ṣe ti Àdúrà wa máa gbà.
Yeah, yes, ma'am. Ẹ̀yin náà dẹ̀ máa wá.
Yes, sir. In the name of Jesus, it is well. Amen. Uncle Káyọ̀dé, ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Yeah. Abẹ́ ní ìdí kankan.
Mo wà okay, mo wà. Ẹ ṣé.
Rice, ṣe sá.
Mo wà okay, mo wà okay.
Oh.
Ah, I'm getting late already.
Oh, baby. Food is ready already.
Okay.
I know. How many slices?
Just two.
Just two?
Yeah, I don't think I can even finish it.
Are you sure? Yeah.
Oh my God. Thank you.
You're welcome.
This is good.
Ẹ káàárọ̀, uncle.
Káàárọ̀.
Uncle KK, ṣé wàá pa?
Mo rí pé ẹ wà in a hurry, uncle. Mo dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Ah, Uncle K, ṣe máa jẹ bread?
Ah, ẹ ṣé, mo wà okay.
Àti nǹkan ó gbóná dáadáa. Bread, ẹ wá jókòó, ẹ wá jókòó.
No, mo wà okay.
No, ẹ wá jókòó, bread yìí wà okay.
ṣé.
Wọ́n ní kó wá jẹun, o tún sọ pé.
Mo wà okay, uncle, mo wà okay.
Kí ló ń ṣe ẹ náà? Wọ́n offer ẹ ní breakfast nísìnyí, o tún ń ṣàkiri. Kí ló ń ṣe ẹ́? Why are you like this?
No, nǹkan tí mo fẹ́ bá yín sọ wà very important gan ni.
And you think I'm ready for this nonsense?
Ẹ tẹ́ bá dé ńkọ́?
I'm not ready for that, please. Tí n bá dé, màá ríra.
Exactly. Ẹ kẹ́ ti wá máa lọ torí time ti lọ báyìí.
But tí n bá ti sùn náà, ẹ lè jí mi o, because ó wà very important gan, mo need àti jẹ́ kẹ́ mọ̀.
Lè máa mú díẹ̀ díẹ̀ tó ló ti léètì máa mú lórí ìrìn.
I'm good.
Pẹ̀lẹ́. Jẹ́ kí n help.
Ó dàbọ̀ díẹ̀.
Káyọ̀dé, má jẹ́ kí nǹkan torí, má jẹ́ kó ya ẹ lẹ́nu. Ṣorí tó bá ń sọ pé kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run, this situation is exactly what they're talking about. So don't be the one to tell your uncle.
Àní tó bá rí bí obìnrin máa ṣe ń ṣe bí pé òun love uncle mi. Uncle náà dẹ̀ believe ẹ̀.
That's why I said don't tell him. Don't tell him about it.
Kí ni ẹ wá make mi? Àbúrò tó rí nǹkan tó fẹ́ pa ẹ̀gbọ́n ẹ̀ lára tí ò sọ.
Káyọ̀dé, ṣorí tó bá sọ fún uncle, wọn ní believe ẹ̀, wọ́n rò pé ìwọ ló cook up story yẹn torí ìwọ àti àwọn ò sí on good terms. That's why I'm saying don't be the one to tell him.
Kí n má sọ fún wọn.
Ṣòrí téèyàn bá ń ṣe nǹkan bàjẹ́ nínú òkùnkùn torí pé ẹnìkankan ò ní rí òun, wọ́n máa yìí náà. Ṣebí ìwọ ló rí wọn yẹn, tó bá yá uncle gan máa rí wọn fúnra wọn. So don't be the one to tell him.
Okay.
Promise me. Okay? Good.
Gbogbo dìdì ìtajọ́ ṣe tá à ń ṣe tá à ń fọ́ yára lórí tá à ń fọ́ tira lẹ́kẹ̀yìn, ó ti irritate me. I mean for war, violence.
Your life. Má ẹ fà nílé ayé.
Tó bá jẹ́ mi gangan as obìnrin tó feel pain yín, irú bọ̀dá mi yìí, ó yẹ kéèyàn ti fàdá kó ti fi ṣá wọn pa.
I'm actually very famished. Ṣé gàrí wà?
Gàrí wà, gàrí wà. Tó bá tẹ̀ fún omi tútù, I can do that for you. Ẹ mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ arrange omi tútù fọ́kọ mi. Ó like omi gàrí ẹ̀ máa tutù, omi ló máa ń kọ́kọ́ mu tó mi gàrí.
Má gbàgbé àti fẹ́ pàtì. Kí ni tiẹ̀?
So, ọ̀gá ẹ̀ sọ kó ice bọ̀.
Ẹ wọ́n sọ pé tó bá ti rẹ́yọ̀nù obìnrin nígbà tó ti rẹ́yọ̀nù Ọlọ́run ni. Àwọn colleagues mi tó kù gan, wọ́n ń bẹ Ọlọ́run pé kóbìnrin surround àwọn.
Ẹ no, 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 ẹ mú, ẹ mú.
Ọmọ kò ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Ọmọ kò ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀.
Lálẹ́ yìí yẹn o. You want to take your blanket out?
Tó o sinwin. Tó o ya wèrè.
You know what? You mọ̀ pé animal la.
Okay, this is the animal.
You are an animal.
You are crazy.
You not deserve of me.
You're crazy.
You are not deserving of me.
You're mad.
Èmi ló bá sọ̀rọ̀ yẹn.
Sórí nǹkan tóbìnrin fẹ́ ni mo sọ fún ẹ yẹn. Wọ́n ń wá ẹni tó máa kẹ́ wọn lójú, kẹ́ wọn nímú. Wọ́n ń wá ọkùnrin tó máa pamper wọn.
Ṣé mo máa ń wish pé kí n tiẹ̀ pàdé ọkùnrin wọn, ọmọ tó rẹwà, tó dúdú, tó fresh báyẹn, tó máa kẹ́ mi náà lójú nímú tó.
Kò yé mi.
Mo fọlá ìtọrọ ní ọ̀rẹ́ ọ̀dẹ̀ tí ń tí ò jojú.
No, kò yé mi. Ṣé ọkọ mi ló describe tó ẹ tó ń ṣe báyìí?
Ṣé kí ni yóò tún fẹ́ máa dàbí ogun báyìí?
Bóyá ká lọ sórí òkè gbà.
Alẹ́ kí ló ṣẹlẹ̀? Àṣọ tó pariwo pé ọgbà àwọn ayé ni kí ló ṣẹlẹ̀ báyìí? Èwo ni ìwé ẹjọ́ náà?
Ẹ jẹ́ ìrora fẹ́ jẹ̀rí ru.
Tó pé wèrè ni ẹ.
Èwo nínú àwọn wèrè tó máa lọ bá ló fún ẹ lóyún?
Ṣé báwo ni mo ti ń sọ fún ẹ báyìí sìn? Ah.
There's quite a significant amount of lead in your bloodstream. As a matter of fact, it looks like you're being poisoned.
Kí ni mo lè ṣe fún ẹ? O fẹ́ pa mí, kí ni mo ṣe?
Wọ́n ní mo fọwọ́ pọ̀ tó nǹkan mi. Tí bá fọkàn bàjẹ́.
Kí ló máa ṣe ẹ̀gbọ́n náà?
Mo lọ jí bọ̀.
Club.
Balẹ̀lẹ̀.
Dìde, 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 tiẹ̀ dìde sára, dìde sára. Kí ló dé? Kí ló dé? Kí ni ìtumọ̀ gbogbo ẹlẹ́?
Man whose name is not Peter caught.
Parí ẹ̀.
Just excuse me, Ajo.
Wọ́n ní kò excuse ọ.
Ní ìwọ ni mo ń sọ fún sọ.
Ẹ wá, your children are back from school. Tó bá ti dàárọ̀ la, because they asked after you. Máa sọ fún wọn, máa ní bàbá wọn o. Ìdí tẹ̀ ṣe lánàá ni pé o, ó wà ní club o pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ oníṣìnà bíi títí ẹ o, wọ́n jọ ń rìnrìn gbèrègbèrè káàkiri.
Máa sọ fún wọn.
Máa sọ.
Ah, okay.
Ọ̀gbẹ́ni, you can't eat your cake and have it.
How do you mean?
Ọ̀la kọ́ lọ́jọ́ ọkọ ẹ̀ náà. You're not dying tomorrow, are you?
No, there's no problem. It's just that ẹ máa try àti máa pay attention sáwọn nǹkan tẹ́ bá ń jẹ.
This is for you.
Kí ni?
You know, after that mistake with
Ohun tó bá mú ẹ tó bá fi fọwọ́ tẹ Ládé lódì kó gbá ojú ẹ tí mo dẹ̀ wá ń bẹ̀ tí mo rí báyìí mo gbàgbé ni.
Yé máa jẹ́ kágbàlagbà yìí máa ṣe láńgbáláńgbá kiri mọ́.
Let's talk about this for a minute.
Ah, no, No, ó ti tó gẹ́. A kì í bá ní tọ́ka fani nítọ́ya. Kí ló dé? Ṣé wọ́n nìkan lọkùnrin ni? Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ìbànújẹ́ nínú ayé mi, ó tó gẹ́. Àṣedànù nínú ayé mi, ó tó.
Ó tó fà sókè o, ó tún yí dábòrí o, tọ́ba yẹ kò bá rí o, tọ̀run mi wọ ìkà o. Person wey no get today, if he get tomorrow. Ṣe rere láyé o, torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀
Ṣé dáadáa la bá yín?
Ìyá kì í ṣe Tèmi sẹ́ láyé mi o, má ṣe rere.
Ah, ìyẹn ńkọ́?
Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi má ṣe
No, no, no. No bother. I can do that.
Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyá kì í ṣomi ọbẹ̀ o, má jẹ́ jìyà, má ṣe rere.
Dear.
Oh, welcome, sweetheart.
Báwo ni?
How are you? How was your day?
Thank God.
Pẹ̀lẹ́.
Ṣé dáadáa mo bẹ̀?
A dúpẹ́. Ah ah. Kí ló dé tó ò jẹ́ kí àbúrò ẹ̀ bẹ̀ gbé báàgì lé ó tóbi? Ah! Owó?
Yes.
Kí ló tó gbé owó wá sílé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé client kan ló wá ní closing hour. So gbogbo ìgbà yẹn dẹ̀rẹ̀ bank ti close. Èmi wá rò pé tó bá lọ tí mi gba owó yẹn lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kó má padà wá mọ́. Ìtorí ẹ̀ ni mo ṣe gbà, tó bá dẹ̀ dọ́là màmá lọ
It's risky, it's risky.
No, kò risky náà, ṣe báwa iná nìkan la gbọ́n pa ẹ̀.
Àwa tó bá ṣe ṣáà méjèèjì nìkan. Ṣé o máa sáré jẹun náà àbí?
Kí ló ṣe?
Of course, your favorite.
That's why I Yeah.
Are you ready?
Let me quickly take a shower and come back for my meal.
All right.
All right.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́. Ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́.
Oúnjẹ yìí náà ni. Ara nǹkan tó fi gba Saturday lọ́wọ́ wọn kó gbé Wednesday lé wọn lọ́wọ́ nìyẹn. Máa worry. Wọ́n ti ní ká fi ẹ́ lẹ̀ pẹ̀lú wa ẹ̀. Ilẹ̀ á tó mọ́ níwà bàjẹ́.
Sweetheart, mo ti pa appliances yẹn, so jẹ́ ká lọ sùn.
Please just give me like 5 more minutes. I'll round up pẹ̀lú nǹkan tí mo
Sweetheart, mo ti like iṣẹ́ jù, ó ti rẹ̀ mí, jẹ́ ká lọ sùn.
I'll join you soon. I'll join you soon.
Sure, is it?
At this hour.
Ọ̀gá èmi ni o, Àdìó ni.
Àdìó?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí ni.
Ó wá go ní. Ó jẹ́ kó dọ̀la.
Ah, ọ̀gá, ẹ jẹ́ rí lálẹ́ ni o, torí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ikú àtìyè ni o.
Ah, ikú àtìyè. But it's late.
Ta ló tún kù nínú ilé?
Èèyàn kan ṣì kù níbẹ̀, yóò ṣì kù níbẹ̀ yẹn.
Like, why this night?
Now, eré la bá wa bá tìjà wa. Nǹkan méjì péré dẹ̀ la bá wa síbi.
Yes, sir.
Àkọ́kọ́, nínú ká pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ká lè rí ìyàwó ẹ̀. Ariwo kọ́. Ẹkùn sọ̀rọ̀ ajá òwúrọ̀ gbé. Èèyàn tó bá bẹ́ nínú yín a máa bẹ́. Ìkejì. Nínú kó wọlé jẹ́jẹ́ báyìí, owó wa tó gbé wọlé nírọ̀lẹ́ àná, kó kàn lọ gbé wá, kó gbé fún wa. Ká lè gbà ká rọra máa lọ. Ìkan nínú méjèèjì. Ṣé wàá gbọ́wọ́ sílẹ̀ àbí ká pa ìyàwó ẹ̀? Ká pa gbogbo àwọn ọmọ tó kó sínú ilé.
Ẹjọ́, ṣe rí owó yẹn wá. Ẹjọ́, owó olówó ni, ẹjọ́.
Ìwà ìṣàlẹ̀.
Wọlé gbogbo wa. Mo dáràn.
Get up! Get up! To the toilet. Toilet. Stand up. This way. Move.
Mo dáràn, mo ṣàgbákò, mo ti ṣàgbákò.
Ọ̀tá fà sókè o, ọ̀tún yìí dábòrí o, tọ́ba yẹ kò bá rí o, tọ̀run mi wọ ìkà o.
Mr. Badmus, gbogbo nǹkan tó yẹ ká ṣe láti ṣe kí àbúrò yín lè confess wípé òun ló rán àwọn olè yẹn, but ó insist, ó lóun kọ́ ló ní kí wọ́n á gbowó yìí.
Káyọ̀dé kan kò jẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
DPO, kò possible. Káyọ̀dé ò lè sọ fún mi pé òun ò mọ̀ nípa àwọn guys tó wá gbé owó mi.
Láíláí.
Ah ah, ọ̀gá, á jẹ́ pé ẹ̀ tọ́jú ẹ̀ dáadáa tó ni.
Yes.
Ẹ lè kọ́ wa níṣẹ́ wa. Mo sọ fún yín wípé all our team tí ó yẹ kí àwọn detective mi lò náà ti lò. Still, ó prove adamant.
Ẹ jọ̀ọ́, tí Káyọ̀dé bá sọ pé òun ò mọ àwọn guys tó wá gbowó mi, ó ṣe wá jẹ́ ọjọ́ tí mo gbé owó wálé ni àwọn boys yẹn wá? Ó ṣe jójó yẹn díà ó sọ̀rọ̀ ní.
Sir, láti buttress point ọkọ mi. Ṣe rí ilé tá à ń gbé yẹn, security ẹ̀ tight gan bàjẹ́bàjẹ́. Ẹ ní láti débẹ̀ kẹrí bẹ̀. Látijọ́ ta dẹ̀ ti ń gbé bẹ̀, a ní past record pé olè kankan wá nígbà kankan rí.
Kò ṣẹlẹ̀ rí.
Is that so?
Yeah. So nǹkan tó wá ń bother mi ni wípé ó ṣe wá jẹ́ pé alẹ́ ọjọ́ tọkọ mi gbé owó wá sílé.
Oh God. Ṣe rí bí mo ṣe gbé owó yẹn dé?
Ọjọ́ tọkọ mi gbówó wá sílé, ọjọ́ yẹn gangan ni olè wá wá. Ó lè sọ fọ́kọ mi pé kó ní sùúrù, kó má pariwo, kó má pariwo pé òun kówó wá sílé, torí bọ̀bọ́ yẹn mò ń funra sí mi, trust ẹ̀.
Bí mo ṣe gbé owó yẹn délé, tẹ́ bá rí bó ṣe bẹ̀rẹ̀ sí fẹ̀jú tó tó tó, ààrẹ ò balẹ̀ mọ́ títí táwọn olè yẹn fi dé. Nígbà tó máa dé gan, òun ló tún jáde last.
Ló jáde last. Èmi ni mo pariwo pé èèyàn kan ṣì kù nínú ilé o, èèyàn kan kù sínú ilé o. Kẹ̀dẹ̀ wá máa wọ Ọlọ́run ló yọ mí lọ́jọ́ yẹn. Díẹ̀ ló kù, nǹkan burúkú ò bá ṣẹlẹ̀ lọ́jọ́ táwọn wí.
Kò sẹ́bẹ̀ tí mi ò bẹ̀ tán. Díẹ̀ ló kù kan gún ìyàwó mi bí ẹṣin. Ẹ wò, ká níyẹn lọ ṣẹlẹ̀ ni, bóyá mi ò bá ti pa fúnra ara mi, èyí tí mo fi wá report ẹ̀ ń bí yẹn.
Madam, ẹ wò, ẹ fọkàn ara yín balẹ̀. Mr. Badmus, ẹ fọkàn balẹ̀.
Please get to the root of it, please.
Ẹ má worry, mo promise yín, ṣe ti gbọ́, ẹ fọkàn ara yín balẹ̀.
Daddy, wọ́n ṣàkóbá ẹ̀ ni o. I believe very, very strongly that Kayode has no connection with those thieves.
Really?
Yes, Daddy.
Ṣé pé gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé?
Yeah.
Ibẹ̀ ẹnu tí wàá bá ṣàwárí àkóbá.
Exactly, Daddy.
Ah, Fọláṣadé, ah, that doesn't hold water, mi ò gbà.
Oh, Daddy, Káyọ̀dé ti sọ àwọn kankan fún mi tẹ́lẹ̀ tó fi jẹ́ kí n mọ̀ pé wọ́n frame ẹ̀ up ní in that house. It's a frame up, Daddy, trust me.
Well, you know, I can trust you, but so more implications, ṣá. Tó jẹ́ pé ó máa wáyé tí n bá lọ gbọ́wọ́ ọmọ kan that ends up being a criminal.
No, Daddy. Tẹ́ bá mọ̀ Káyọ̀dé closely, tẹ́ bá mọ̀ closely, ẹ máa mọ̀ pé kò lè ṣe nǹkan tó sọ pé ó ṣe. It's a frame up, Daddy. It's a frame up.
Well, I will see what I can do about it.
Thank you, Daddy.
I see that. Wait, wait. I love you dearly, my darling. But I'm not promising anything yet. What I can do is máa lọ bá DPO ẹ sọ̀rọ̀.
Okay.
Màá wo bí investigation wọn ṣe lọ.
Okay.
Then I'll see what I can do about it.
Okay, Daddy, anything that you can do, please, anything. I'll really appreciate it.
All right.
Thank you, Daddy.
It's okay.
Oh, thank God.
Chief, lóòótọ́ ni wípé gbogbo investigation wa, kò sí evidence tó concrete pé Káyọ̀dé mọ̀ nípa bí àwọn guys ṣe wá dá uncle ẹ̀ láàmú.
Exactly my point. Tí mo sọ fún yín gan, ọmọ dáadáa lọmọ yẹn. He's a very good boy. Dáadáa tí rí pé ó ti rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ ká tún máa pẹ́ lórí situation yìí. Ẹ lè ṣe fún mi. In fact, tẹ́ bá lọ wádìí dáadáa, wàá rí wọn wípé ìbágbé ìnira ló wà pẹ̀lú uncle ẹ̀. Yes. Ìdí abájọ nìyẹn tó fi bẹ̀ sí point accusing fingers ọmọ yẹn. He's a good boy. Yes.
Chief, kò sí problem. Nígbà tí ẹ ti sọ tí ẹ̀ ń sìn, èmi á release ẹ̀ fún yín, a máa bá yín lọlé. Tá a bá tún need further information, I will get back to you.
Ọ̀rọ̀ sọ tí ò ní problem rárá. Ẹ bá nídìí ẹ̀ lá. Ah, Káyọ̀dé. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ Káyọ̀dé, chief ti gba abẹ́ ilẹ̀, so màá release ẹ̀ fún wọn sìn gbọ́, tó bá délé kó take care rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, thank you so much.
You're welcome, sir.
Thank you, I appreciate. Ẹ ṣe gan ni. Wọ́ bàtà ẹ, wọ́ bàtà ẹ, wọ́ bàtà ẹ, ẹ máa lọ, wọ́ bàtà ẹ. Pẹ̀lẹ́ Káyọ̀dé.
Oh, yes, sir. Ẹ kú ìjókòó, sir.
Yes. Yeah, Folashade told me, said you are a graduate of agricultural economics.
That's correct, sir. That's correct.
That's good. You know, I've been thinking. I have hectares of land, both in the city and the village. Àwọn ilẹ̀ yẹn kàn lọ rẹ́rẹ́rẹ́ ni. Mo wá ń ronú what agro allied business tí mo lè ṣe, since everyone's tapping into agric now. What do you think? Can you give me any ideas?
Wonderful. Sir, That's a very great opportunity, sir. Tí n bá bẹ̀rẹ̀ láti cassava, the world consumes 54 million tons of cassava annually. And of these 54 million tons that is produced, Nigeria exports only 1% of it.
1%?
Yes, sir.
What a shame.
Irú hectares of land yìí, sir, tá ẹ bá lè cultivate ẹ̀, tá a bá fi gbin cassava, tẹ́ contribute one more percent or 2%, we'll be talking about extra millions of dollars for your business, sir. And that's not all, sir.
Okay.
Ethanol is one of the 14 derivatives of cassava.
Oh, yes, it's a byproduct of cassava, yes.
And the ethanol táwa ń lò ní Nàìjíríà, we import 98% of eléyìí táwa fúnra wa ń lò, which means we only produce just 2%.
Just 2%.
Ethanol yìí náà, sir, irú 98% tá à ń import ní Nàìjíríà, tẹ́ bá tún lè raise láti produce maybe 5 or 10%, that will also generate another millions of dollars and pounds.
That's some serious, that's some serious of money. Yeah, that's some serious money. Okay, here's what you should do for me.
All right, sir.
Do a thorough feasibility study on how to go about this.
Sure, sir.
And then you can sit with other experts to discuss it. Of course, you get paid for your consultancy.
Ah, no, sir. Rárá, sir. Ah, bíi ti yín kọ́, sir. Ah, no, bíi ti yín kọ́, sir.
Kayode.
Sir.
Don't ever say that again. Má sọ bẹ́ẹ̀ mọ́. You must get paid. Now, this is what you studied. N tó jìyà fún nìyẹn. See, ara wàhálà wà ní Áfíríkà tí business àti máa fi ń grow. Òyìnbó tó bá lọ tọ́jú ọmọ fún ọmọ tiẹ̀ nílé ọkọ, á gbowó. That's how we do it. You must get paid. Ẹni ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ uncle mi ni, ìyàwó bọ̀dá ni, kò ní kó wá ṣiṣẹ́ kò ní gbowó. No, you will get paid for this, okay? But put this together. Let me have it so that I can also have the knowledge of what you experts are discussing.
I will do that within one week, sir. I will put every feasibility studies together for you, sir.
Good, good.
Yes, sir.
Ah, Folashade mi. I have been discussing some good business with Kayode.
Okay.
This young man is a very brilliant young man.
Yes, Daddy, he's very, very intelligent.
Wow.
And I know that once he meets you, he's going to display his intelligence.
Yes. But, come to think of it, what you have now is first degree.
Yes, sir.
Báwo ló ṣe máa rí sí táwa ní kó padà lọ ṣe master's degree, that same field?
Yeah, that would be very awesome, sir.
Daddy, do you really mean that?
Of course. In fact, I'm thinking about him not just stopping there. Kí ló dá dúró, kí ló fi ń ṣèyàn tó bá kó parí yẹn kó dẹ̀ ṣe doctorate yẹn bẹ́ẹ̀. It's very good. It's comfortable in that business.
Thank you so much.
Thank you very much, sir.
It's okay. It's all right. No, come, rest, rest, rest.
Wow.
I'm already seeing you as a business partner.
Thank you, sir.
Yes, you'll be very busy. Because you come back then, your job will be waiting for you. You can hear this business.
I'm so glad, sir.
It's all right.
Yes, Daddy, thank you so much.
It's all right. And as long as I can trust you, the sky is not even a limit.
Oh, yes, Daddy, you can trust him.
You know? Good. Good.
Thank you, Daddy.
It's all right, my dear. It's all right. It's all right.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́. Ẹni tó ti ní ọmọ wo èèyàn tí ò ní bí ẹni lásán.
Káyọ̀dé.
Sir.
Kò sẹ́ni tí ò lè dìde.
O ìwọ ni guardian Fọláṣadé o. You have to look after her very well for me.
Daddy, when I'm not a baby.
Okay. Ẹ jọ look after ara yín. I take care of yourself very well. Eh?
Definitely, Daddy.
All right. Yeah, take this.
Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo ti bá orí mi.
Ṣé ni ẹ jókòó, ẹ jókòó. Àwọn ti miss gan ni. Àwọn àwa náà miss ẹ. Ẹ ṣé gan ni. How are you? Fine, thank you. Fine, not bad, not bad.
Mo ti pe fóònù ẹ̀.
Ẹ mo rí i bí mo ṣe fẹ́ pick up mo ṣe kàn tí má bínú.
Àwa gba wá ṣe shopping ládùúgbò. Àwọn máa resume school very soon, so really, a ní ká ṣe shopping.
Okay.
Àgbọ́dọ̀ máa yà kí
Ìyá àìṣe gan ni. Ojú tó o.
Ọ̀gá, I enjoy America o. I enjoy it.
State yẹn ó really báyìí lára.
Of course, of course. Olúwa ṣe.
Mo lè trust ọkùnrin láti náà. Àwọn náà take care yín gan. How is it?
It's fine. Adé wà bẹ́ẹ̀. Adé wà bẹ́ẹ̀, ó gbádùn.
Adé enjoy, enjoy.
Pẹ̀lẹ́, báwo ni? Boyfriend ẹ ńkọ́?
Káyọ̀dé, well, he's fine.
Pẹ̀lẹ́, is he treating you well?
Mo try díẹ̀ díẹ̀. He's trying. Ó try to adjust to the ẹ̀mọ́ kò easy fún.
Wọ́n máa láti adjust ni. Wọ́n ní choice.
Ní choice.
Bí ìlú ṣe gbà nìyẹn. Kọ́ta fẹ́ gbọ́ náà nìyẹn.
Ṣé máa mú anything? Kí lè máa
mú? Kọ́ máa kọ́ ní ká kí ẹ kíákíá ní àdúró pẹ́ ẹ̀ má wọrí àṣìbọ̀ wá kí ẹ dáadáa. Àṣìbọ̀ ṣé àwọn wà ní.
Ẹ jẹ́ kí n pè. Káyọ̀dé. Come, come. Káyọ̀dé.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ o. Ẹ káàsán o, ṣé Kò pẹ́ sí náà la wọlé, a ní ká béèrè yín.
Gbà ó lẹ́ wọlé. Àwọn ará Amẹ́ríkà ńkọ́?
Oh, they are fine. Everyone is fine.
Good to see you.
Thank you.
Kí ló ti wá fún wọn sí?
No, ó ti béèrè o. Ó ti béèrè nǹkan tí màá mú, but of course mi ò. Àwa okay. Àwa okay for now. Àkọ́jú. Àwa ṣe shopping ládùúgbò wa ní ká ṣe kíá ká yọjú sí yín.
Hello, young man. Ah. Yeah, how you doing?
Ọmọ mi ni.
Ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ń tọ́jú àbúrò mi o?
Ah, màá mo ń try, mo ń try. Màá dẹ̀ tún try díẹ̀ sí. Màá tún try díẹ̀ sí.
Ẹ pẹ̀lẹ́.
Àwa gan máa wá kí yín lé.
Ó better.
Okay. All right.
Ní pé kakọ̀ kí yín ni.
Ah, ẹ ti ń lọ nìyẹn.
Ah, pẹ́ rárá. We still have a lot to do. In fact, a kò sáré ṣe shopping ládùúgbò bí.
Mo ti miss you, honestly.
Ti wà pẹ̀lẹ́. Màmá retí yín.
Okay.
Ẹ take care.
Ẹ ṣé.
Let's go. He wants to stay.
Yeah, she's gonna be here any moment from now. Yeah, I just want to surprise her. She's very, very awesome. You know how much she means to me. So, let me.
Okay.
Yes.
Surprise.
No, you don't worry. You don't worry.
This is all for you. On your special day. I can't believe you planned all this and I didn't even know.
Why should I let you know? I know she was wondering, why are you calling me? Why are you calling me?
Oh, it's a beautiful cake. Thank you so much.
Anyway.
Yes. Oh, it's my favorite. Thank you so much. Should I cut it?
No, I'm just gonna take this as she comes. Hello? Thank you. Okay, one for my lady. One for me. Yeah. Ladies. And then me.
Okay, cheers and happy birthday, Daddy. Long life and prosperity.
Thank you.
Happy birthday.
My favorite wine as well.
Yeah, all for you.
You me too well.
You want to cut the cake now?
Okay.
Okay.
I'm not going to tell you my age. I'm just going to cut the cake.
Okay, I'm going to take a selfie while you cut the cake.
I've cut it, sorry. Too late.
You still have to cut it again. Selfie. This one is a special birthday picture. Cut the cake. Child.
Oh, thank you.
Right. Yes, but one more thing.
Okay.
I want you to close your eyes. Okay. That will be very good. Close your eyes. Okay. Folashade Mastrov, you have given my dreams wings to fly. So, will you marry me?
Oh my God. Oh. Thank you. Oh, thank you so much. Thank you. Oh, congratulations. Gorgeous. Oh, okay. Oh, okay. Gorgeous.
Right, all right.
Wow.
So, we're gonna need some food.
Yeah.
Yes. Please come in.
Oh, good afternoon, sir.
Afternoon. How can I help you?
My name is Sergeant Love Okotie from Awoyaya Police Station.
Corporal Charles Adeniyi from Awoyaya.
Ẹ jọ̀ọ́, ṣé madam wà nílé?
My wife?
Yes.
Sweetheart, ta ló ń béèrè mi?
Oh, come back here. Ẹ jọ̀ọ́, ṣé mo ní rí?
Ah, rárá, mi ò.
Don't change it. Obviously, you know him. Madam, you're under arrest.
Mi ò mọ̀.
Why? Èmi lọ́kọ ẹ̀, kí ni ìyàwó mi ṣe? Kí ló fẹ́ lọ ṣe station?
Tẹ bá dé station, ẹ mọ nǹkan tó ń ṣe.
Ah, madam, yeah, after you.
Adun, what's happening here, please? Ah, I'm seriously confused here.
Ọ̀tá fà sókè o, ọ̀tún yìí dábòrí o, tọ́ba yẹ kò bá rí o, tọ̀run mi wọ ìkà o. Person wey no get today, e fit get tomorrow. Ṣe rere láyé o, torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere.
Adun, you are in the best position to help us in this case now. And I won't want you to keep mute over this. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé o mọ àwọn guys tí wọ́n wá rob wa yẹn rí? Sí, sórí bó ṣe dákẹ́ rọ́rọ́ bí omi ìdájí yìí kò lè help wa, kò lè help wa. Tó bá sọ fún mi sìn, báwo lèmi ṣe fẹ́ mọ̀ bóyá àwọn boys yẹn parọ́ mọ́ ẹni àbí wọ́n ń sọ òótọ́? Then how will I be able to get you out of this place? Adun, please, please tell me the truth. Ṣé o mọ̀ wọ́n rí? Talk to me.
Ọ̀tá fà sókè o, ọ̀tún yìí dáborí o, tọ́ba yẹ kò bá rí o, tọ̀run mi wọ ìkà o. Person wey no get today, e fit get tomorrow. Ṣe rere láyé o, torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà, má ṣe rere.
Yeah, my sweet durable heart. Yeah, that's the share of money. Share it.
Wow. Ṣé gan.
Yeah, you're welcome.
Ṣó pé ṣá?
Kí ló mean? Mi ò like ẹ. Ṣé mo ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí ẹ ní tí wàá fi máa bí mi pé ṣó pé?
Oh, mo ṣáà máa béèrè náà.
I don't like that job.
Má bínú, má bínú. All right.
Let me be on my way.
All right.
Ẹ pé kò yẹ kó pẹ́ ń ta.
Take very good care of yourself. Ẹ jẹ́ kí tètè máa.
No, mi ò lè lọ bẹ́ẹ̀ náà. Won't you give me a break?
Uh-huh.
Take care of yourself.
All right.
My God. My God. Ah, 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 ah. Ṣé pé ìwọ ló rán wọn kó wá gba owó lọ́wọ́ mi? Why?
Decide to do that. Ládùúrú gbogbo nǹkan tí mo dẹ̀ ń ṣe fún ọmọbìnrin, ó wá ń jẹ́ kí n lọ rò pé ọmọ ọlọ́mọ ni. Kí ni mo ever lè ṣe fún ẹ náà tó fi irú nǹkan bẹ́ẹ̀ tó fi ń dán mi wò? Ah. Officer, ẹ ṣé gan. Ẹ ṣé. Kò sí nǹkan tí mi ò ṣe fún tán bó ṣe wà yìí. Whatever tó bá béèrè, ó ní mo máa ń fún mi. Mọ nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi deserve nǹkan tó ṣe fún mi. Wọ́n ti ní kò sí bọ́n ṣe lè ṣe bolo tí ò ní rúgbẹ́. Thank you. Thank you very much. Thank you very much, officer.
You're welcome.
Thank you.
Oh, I take it easy, sir. Yeah. Yeah, I have to take you back to the cell. Dídé náà ṣòfẹ́ lọ mọ́ ni.
Bàbá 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 bẹ̀ gbé fún gbà fún ọlọ́ọ̀gá kan wọ́n ṣe púpọ̀. Bàbá mi lọ láti ní anybody pa tẹ́yẹ́yẹ́ ọlọ́ọ̀.
Ta ló ní text message tó wà lórí fóònù yìí? Kí ló ń wa mọ́tò lọ́nà fún yín? Ẹ dẹ̀ ní sùúrù kí n pè yín kẹ́ tó dá sí.
Kí ló ń ṣe pẹ̀lú fóònù Tọ́lá ni?
Kí lèmi ń ṣe pẹ̀lú fóònù ẹ̀? Ó dàbí kí n máa bí ẹ pé kí ló ń ṣe pẹ̀lú nǹkan mi tí n bá rí lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá ti jẹ́ tiẹ̀ tèmi ní, so automatically fóònù yìí tèmi ni. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀jẹ̀ dákẹ́kẹ́ fi tiyín ṣe tiyín, ọkọ àtìyàwó ló ń sọ̀rọ̀. Kẹ́ fèsì ògógóró tẹ wáyé yín wá mu.
Tọ́lá ni. Ó ti wá dé level tó yẹ pé wọ́n máa insult àbúrò mi. Ó ti di gbà kólẹ̀ lọ́wọ́ ẹ̀, àbí?
Ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ fà á náà. Àǹtí Tọ́lá ní ṣé mo ti tẹ́ náà nìyẹn? Mo ti yà tẹ́ náà nìyẹn láàrin ìṣẹ́jú kan, ẹ̀ tí ẹ̀rù wò fún mi rárá. Mo ti tẹ́ náà nìyẹn.
Tọ́lá ní, mo mọ̀ nǹkan tó fún ẹ ní effrontery, tó fún ẹ ní God, tó fi di pé o rò pé o lè máa bá mi sọ̀rọ̀, o máa bá àbúrò mi sọ̀rọ̀ anyhow. I know. Mo mọ̀ nǹkan tó fún ẹ. Wedding band ọwọ́ ẹ̀ ni. Your wedding band ọwọ́ ẹ̀ fún mi.
Oh, demotion dé po láti major general sí sergeant.
Ó dẹ̀ fi tiẹ̀ ṣe ti olójú funfun. Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ mọ́mì dẹ̀ kọ ẹ̀. Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Sórí wedding band yìí, bóyá tó bá gé ọwọ́ ẹ̀ ṣá. Torí èlé mi ì ṣetán àti yọ. O ò lè yọ. Kò sí anybody tó lè yọ, òun tanra ẹ̀ ni.
So èmi àti ẹ ti di ẹni tá a máa jọ máa tán síra wa.
Àbí fín ni o.
Ṣé orí ò pé ni? Are you crazy?
Yes.
Are you mad?
Má pariwo mọ́ mi jàre, ó dẹ̀ máa ṣépè fún mi, kí ló ṣẹlẹ̀?
O fẹ́ kú ṣá.
Má pariwo mọ́ mi.
O jáwé ni mi.
Má pariwo mọ́ mi.
O stress Èmi lọ mọ́ mi.
Má pariwo mọ́ mi. Má pẹ̀ fún mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó, àló ti tó sẹ́yìn. Bàbá, ó ti. Ẹgbẹ́ ẹ fi sílẹ̀.
Ó yẹ, ó yẹ wẹ̀lẹ̀ ni. Ó yẹ, ó yẹ ìwọ yọ wẹ́n ti bàjẹ́ wẹ́n.
Ẹgbẹ́ ẹ fi sílẹ̀. Ẹgbẹ́ ẹ fi sílẹ̀.
Ó yẹ, yọ wẹ́n, yọ wẹ́n bàjẹ́ wá.
Bọ̀dá mi.
Bọ̀dá Bọ́, bọ́, bọ́ fún mi.
Bọ̀dá mi.
Bọ́ wẹ́n ti bàjẹ́ wẹ́ fún mi. Bọ́ fún mi.
Bọ́, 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 bọ́.
Bọ́ fún mi. Wọ́n ní yọ.
Wọ́n ní kò yọ. Tuale, ó ti yọ bàbá ìyàwó, wọ́n ti yọ, wọ́n ti yọ. Bàbá wọn ti yọ bàbá tuale. Tuale bàbá tuale. Bàbá tí obìnrin lọ́mọ rẹ̀ pọ̀ bàbá tuale, tuale bàbá. Bàbá tuale, bàbá tuale, tuale bàbá.
Ẹ̀yin náà ti sún ẹ bá fún wọn báyìí síbí.
Tuale, bàbá Ẹ bọ́ sí àjàgàbà tuale. Tuale bàbá. Ó ti yọ bàbá tuale ló
Tó bá sún, máa wú ẹ̀.
Tuale bàbá tuale.
Ó yá, máa wọ́, máa wọ́.
Person wey no get today, e fit get tomorrow. Ṣe rere láyé o torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere.
I'm fine. How was it? How was it?
Guess what?
Oh, má bẹ̀rẹ̀, you know I don't like all these guessing things.
Try and guess.
Sọ fún mi now, Káyọ̀dé, báwo ló ṣe lọ?
I got it.
Yeah! Yes! I knew you were going to get it. Mo ṣe mo sọ fún ẹ. Yeah, no need to worry.
It was so wonderful.
Ah, thank God. You know what, jẹ́ kí n pe Daddy because wọ́n ní tó bá ṣe ń wọlé báyìí kíkọ́ máa pè wọ́n ní straight.
Èmi kò fẹ́ bá wọn sọ̀rọ̀. That's good.
Oh, congrats.
That's good.
Congrats. Hello, Daddy. Daddy, ah. Ẹ káàsán, Daddy. Yes, okay. And guess what? Káyọ̀dé ti get iṣẹ́ yẹn. Yes, ó ti get ẹ̀, ó ṣe wọlé sísìn ni. Yes, Daddy. And guess what, Daddy? Káyọ̀dé propose to me lánàá. Of course I said yes, of course. Yes, Daddy. Yeah, ó wà níbí báyìí. Okay, Daddy. Ẹ ṣé gan ni, Daddy, I'm so excited. I'm so happy. Yeah, hold on. Daddy, bye bye.
Hello, sir.
I knew I was gonna get.
Yes, sir. Amen. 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 Thank you, sir. Amen. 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 Amen.
Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó mo bẹ̀.
Inú mi dùn, inú mi dùn. I'm a very happy man today. You have made me very happy. Inú mi dùn gan. You know, since that I decide to make me so happy beyond my expectation, because not just about your grades, but your announcement that you are engaged. I am happy. I'm a happy man. Inú mi dùn gan. Yes. Èmi náà dẹ̀ wà ní surprise to me fún yín. Yes. It's a thing you started. Yeah, you started all this. You know. Now, Astrob Industrial Farms has been registered.
Wow.
The documentation were from corporate affairs, you know, to this or to this office. Yes, yes.
Wow.
So now, information the new for anyway, you will resume as a GM of Astrob Industrial Farms.
Oh my God.
Congratulations.
Ah.
You know.
Thank you, sir.
While my daughter, àfẹ́sọ́nà ẹ̀, tó náà máa resume.
Daddy, let me guess.
Okay.
I will be resuming as the branch accountant.
Ah, sorry to burst your bubble. No, you will be the general accountant, also known as the chief accountant of Astrob Industrial Farms.
Oh my God, Daddy, thank you so much.
You deserve it.
Daddy.
You deserve it. You deserve it. You deserve it. You deserve it. Yes. You know, tí wọ́n bá ti kàwé ẹ̀ dáadáa, you know, bàtà adúnkòkò kà ní. Ó ti yín báyìí sí.
Arábìnrin kan wà tá tó ń béèrè sir.
Àlejò láti bo?
Ó ní látọ̀dọ̀ Chief Alákìjà.
Oh, yeah, bẹ́ẹ̀ni, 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 ọ̀rẹ́ mi. Okay, bá mu wọlé.
Okay, sir.
Nǹkan wọlé. See, like I was saying.
Yes, sir.
Kò sí tí wọ́n bá kàwé ẹ̀, bàtà àdúnkòkò kà. Kò ń ṣe bàtà ẹ̀ kankan nìkan là ń sọ. You have good life.
Yes.
You know, you will have a direction in your life. Okay, wọ́n máa lọ jẹ́.
Yes, thank you.
Ẹ ká.
Ẹhẹ́n, pẹ̀lẹ́ o sí mi.
Káyọ̀dé.
Tọ́lání.
Ṣé mo ra yín ni?
Yes, Daddy. Daddy. Ó mà ṣe o. Tọ́lání. Mo ṣe nígbàgbọ́ ní ìsìn ni wípé àti dé ọ̀nà ọ̀la ò rọrùn rárá.
Ṣùgbọ́n ní ìsìn mo ti ní ẹni tó dúró tì mí, tó nígbàgbọ́ nínú mi. Ọkàn mi ti balẹ̀. Mo rò pé Tọ́lání fẹ́ràn mi ni o. Àṣé kò fẹ́ràn mi rárá.
Káyọ̀dé, jọ̀ọ́ má bínú, ọ̀rọ̀ rí bó ṣe rò ó. Àwọn ọ̀rẹ́ mi náà ṣì mí lọ́nà.
A bad excuse is better than none at all.
Ṣé tẹ́ rí, my dear? Ọ̀rẹ́ mi Chief Alákìjà ló ti sọ fún mi pé òun lọ́mọ kan tí ó ń wáṣẹ́. Ó dẹ̀ mọ, as you know me, tí wọ́n bá ṣe lè kàwé, bó ti jẹ́ pé local, anything, anywhere tí má ṣe lè help, it might help. Mo fi ní pé kó wá, kí wọ́n tó bá wá bí kan fi sí. That's why she's here.
No, Daddy, please. There is no vacancy in the company. Besides, Daddy, a kò lè gba every Tom, Dick and Harry tó bá wọlé wá tó bá ní àwọn ní CV, àwọn fẹ́ ṣiṣẹ́. No, Daddy, please. No.
Ọláṣadé mi, no. Má ronú bẹ́ẹ̀ yẹn. I did not raise you like that. Ṣùgbọ́n mi, ipòkípò tá a bá wà, Ọlọ́run ọba ló gbé wa débẹ̀. Ẹ́ àní rò bẹ́ẹ̀ yẹn. We have, I mean, Astrob Industrial Farms has branches across the country. Even the ones we have across the city gan, ẹ máa ní àwọn, ẹ máa ní hands ń bẹ́ẹ̀. Various hands to handle various things for every level of oppositions. They might need every level. Mo fi ní kó bá wá nǹkan kan. Bó ṣe jẹ́ nìyẹn, a gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ yẹn. Oh, Káyọ̀dé, do you have problem àti ṣiṣẹ́ pẹ̀lú ọmọ yìí?
No, not at all. As long as tó bá ti mọ̀ wípé èmi àti ẹ̀ àti parí síbẹ̀ nìyẹn.
Good. I mean, ó dà pé òun náà àti mọ̀rú yẹn náà ẹ̀. Ìwọ Tọ́lání àbí?
Yes, sir.
Wàá drop CV ẹ fún daughter mi. She is the chief accountant of Astro Farms. Àwa bí kan fi ẹ́ sí. Àwa bí kan fi ẹ́ sí. Ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló mọ̀ ẹni tí ò tí ì lóyún àti ìmọ̀ tó máa bí. Tọ́lání.
Yes, sir.
Ó dà pé tí wọ́n máa lọ.
Bẹ́ẹ̀ ni, sir.
Very good, very good. Pẹ̀lẹ́. Sọ fún ọ̀rẹ́ mi pé màá pè lórí aago. All right. Máa rọra o. Life gives you experience. Experience is the best teacher. Life lẹ́rù yẹn.
Yes,
Ẹ wá rò dára kẹ́ make sure pé association yín, kẹ́ wà honest with each other.
Yes, Daddy.
Ọlọ́run bá máa tọ́ yín sọ́nà.
Àmín, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, Daddy. Thank you, sir.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ṣó ti wá tó báyìí?
Káyọ̀dé, Káyọ̀dé, ó mà ṣe o. Káyọ̀dé, ó ṣáà tí ẹ dáríjì.
Ẹ wò, ẹ wò, kí n tó wá sọ́dọ̀ yín rárá rárá ni mo ti dáríjì yín. Ṣé gbọ́? Ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi. You know you are very dear to me.
And you hold a special place in my heart. Ẹ mọ̀ gbà tẹ́ ẹ ti mú mi sọ́dọ̀ láti ìgbà tí mo wà ní ọmọ ọdún 13. Àwọn ẹbí daddy ńkọ́? Àwọn ẹbí mummy ńkọ́ ń gbà yẹn? Tí ì bá ṣe tiyín, níbo ni ìbá wà lénìí? You are such a wonderful person. And you know I hold you very, very dearly. Tí ò bá ń ṣe tìyàwó yín. Uncle, tẹ́ ẹ̀ bá ní mind, màá fẹ́ ká mú yín lọ travel abroad for proper medical care. Oh, kẹ̀dẹ̀ máa wá wò ó. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tá a bá nílẹ̀. Mo ní kí n mú ìyàwó mi kí n wá fi hàn yín.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ìyàwó ẹ ni?
Yes, uncle.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín, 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 uncle.
Èṣù ò ní yà yín o.
Àmín, ẹ ṣé, uncle.
Ẹ máa bára yín kalẹ̀.
Ah, ẹ ṣé, uncle, ẹ ṣé.
Ọmọ ṣe o. Ah. Ẹ fẹ́ gbé mi travel fún medical care mi. Ah! Ó mà ṣe o. Medical látẹ̀. Ah! Ó mà ṣe o.
Èló lówó wa?
Má tí ì ṣe ohun, arábìnrin. Ẹ bá ọkọ àwọn kan tó kù sílẹ̀ kí wọ́n lè ṣe papọ̀.
Kí ni nǹkan tó kù tó sọ pé kí n kó sílẹ̀?
Àwọn nǹkan tó kù náà ni ẹ bá kólẹ̀ kí wọ́n lè ṣe pọ̀.
Irú àbùkù wo lélẹ̀?
Ẹ má bínú, ẹ kàn bá a sọ fún wọn nǹkan tó kù lọ́wọ́ wọn kàn bá a kó sílẹ̀ kí wọ́n lè ṣe, torí a ti rí nínú ilé.
Ṣó mọ̀ pé ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ yẹn? Démi, ń gbọ́.
Kí ni? Ṣé o rí nǹkan kan lọ́wọ́ mi ni? Ṣé o rí nǹkan kan lára mi? Ó ń dà tẹ́ ẹ rí.
Ẹ má bínú, ó ti ẹ̀dá tán jẹ́ ìyàwó yín. Ẹ bá a sọ fún wọn àwọn nǹkan tó wà lọ́wọ́ yín tẹ́ jí, ẹ bá a kó sílẹ̀.
Èmi? Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Irú pálapàla òṣì wo lélẹ̀ iná? Irú pálapàla wo lélẹ̀? Ẹ ń kán ìyàwó mi lábùkù. Ẹ ní kó jí nǹkan. Èní máa fi yé yín irú èèyàn tí mo jẹ́. Máa fi yé yín pé gbogbo yín, gbogbo yín lẹ́nìí máa tì mọ́lé. Àtọ̀gá yín o, àtẹ tó ń ṣiṣẹ́ ń bí o, máa fi dá yín lójú pé máa tí bí báyìí.
Jẹ́ ká lọ, má ṣe yọ.
Irọ́, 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 fún wọn sílẹ̀, fún wọn sílẹ̀.
Jẹ́ ká ètè máa lọ.
Kẹ́ ẹ lọ síbo? Kẹ́ ẹ lọ síbo? Màá ní kó má bẹ̀ wọ́n, ẹbẹ̀ wèrè wo ló ń bẹ̀? Ẹ ní sùúrù o, ẹ ní kẹ́ ẹ ní sùúrù. N fẹ́ farabalẹ̀ bá yín yọ tẹ́tí yín ni o.
Sùúrù òṣìwò? Sùúrù òṣìwò?
Ẹ gbà, ẹ mú dání. Ẹ farabalẹ̀ o, kò wù mí kẹ́ ẹ ṣẹ̀sín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kẹ́ ẹ kọ, kẹ́ ẹ sọ pé kíní ẹ̀dẹ̀ kọ̀, ẹ dúró o.
Ẹ mọ́ wò mí ràn o, ẹ mọ́ fọ̀rọ̀ mi ṣàwàdà o, ọ̀rọ̀ yìí mọ́ fàkíyèsí o gidi gan. Ara o, ara ire, ara ire, ara ire, ara ire ni kò fi mí dá.
Bí mo ṣe wà yìí, mo ti pinnu pé mo fẹ́ sá lọ.
Àfọwọ́fọ́ náà kò lè mọ́wọ́ dúró. Tọmọdé bá gbége léèrà, ó máa gbé jùlẹ̀ ni. Wàláì ò tó mi ń gbé.
Ẹ gbà mí o, wo tí ọ̀bù ẹ bá lóun lè tàkìtì 40, máa ta 50. Tó bá tún àta 50 ẹ, máa ta 100, máa ta 150, máa jẹ́ kó yẹ pé ó kéré òbí wàá parẹ́ mọ́tò
Tó bá ta ò ní ta àtàyè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ yàwó kẹta o.
Tó bá di On the 25th oṣù tó ń bọ̀ yìí, mò ń gbé ìyàwó mi bọ̀ nínú ilé.
Kí ló lé ẹ jáde ńlé ọkọ tiẹ̀ nídìí ẹrù tiẹ̀ tí kò jáde ńlé kọ́ ló máa kàn wọ́n.
Mo ti rówó rí ìnákùná ni.
Èmi kankan tẹ́ ń wo èmi náà nà má rárá o, ọmọ ògbóró ni mí o. Èbúté Mẹ́ta ni mo gbé dàgbà àti tẹ̀mí precisely. Tẹ bá gbọ́ what's up jí, what's up wà ló máa tẹ̀lé o. Tó bá ṣe gbàǹbì kan, wàá gbọ́ gbàgbàgbà. Ẹ má jẹ́ kí n bínú o.
Tọ́yẹ ẹni orí jorí lọ, ipò ojúpọ̀ lọ, èèyàn tún wá jẹyàn lọ pápá kó, èèyàn tún máa gbóyàn mi pápá.
Tí mo bá ń parọ́ sójú mi ò rí báyìí.
Ṣé kò wọ̀ wí?
Ẹ mọ̀ pé wọ́n fẹ́ra wọn, ẹ ẹ̀ dẹ̀ lè sọ fún ọkọ yín. Knowing fully well pé that's a powerful evidence tẹ́ lè lò against ìyàwó fọ́kọ yín láti lè jáde kúrò nílé.
Wà á tèèyàn jọ ṣe business. Ẹni yẹn fi 70% sílẹ̀, ó ní kí wọ́n fi 30 kún. Ó tún wá ṣèlérí fún ẹ pé tówó ìbá ti jáde, ẹjọ́ máa mú ní 50-50. Àmọ́ yẹn ò bí ẹ. Orí pásìkò tó ó dẹ̀ tó paná ìkànnì ẹ̀wọ̀n.
Ṣé o fi obìnrin lè ṣiṣẹ́?
Well, obìnrin ló dájú fún iṣẹ́ yẹn.
Ẹ̀yin lẹ lè tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí o.
Mo wá gba ẹ̀gbọ́n kan mi mọ̀ràn pé kí wọ́n fẹ́ yàwó kẹta.
Ìyàwó kẹta?
Bẹ́ẹ̀.
Fún kíni?
Kọ́kọ́ wọn lè balẹ̀ ní.
Ọ̀rẹ́ tí ò sí ni ọ̀rọ̀ ni ẹ sọ.
Ṣé ìwọ lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ ní Fátìrọ̀tì?
Mélòó la fẹ́ kà nínú ẹ̀yìn Adípèlé? Ọ̀rọ̀ ń bẹ nínú mi tí mo fẹ́ sọ. Kódà ó ń rú bí omi òkun kẹ́nikẹ́ni lè mọ̀ pé.
Lóòótọ́. Ẹ kí wàá la pera wa lọ́rẹ̀ẹ́ fún tá a bá lè sọ tó bá ń dùn wá lọ́kàn. Àmọ́ bá mi sọ báyìí náà, ọ̀rọ̀ kúkú nílé.
Lóòótọ́ ló sọ, ọ̀rọ̀ nílé. Ẹ àmọ́ tójú ọjọ́ ò bá dà, ẹnìkan ò lè lórí sá sálúbọ̀. Ṣebí ènìyàn rẹ ni, àyè ọ̀rọ̀ sì pọ̀.
Ló bá sọ bẹ́ẹ̀. Ọjọ́kíjọ́ tó bá ti wá ṣetán àti sọ, ọmọ elétí ni mí.
Ṣé mi ò sọ fún ọ? Ẹ́ ṣé bí ń ṣe mọ owó Fátúrótì rè tí ó mọ̀ tẹ̀lé ìtẹ́ káàkiri gbogbo ìlú bí àgùntàn tí ò lólúwa?
Kíni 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 nǹkan náà dákun sódà tó wà ní. Ó ṣe kíni bó ṣe wọlúwa ní sọlá ẹ̀.
Inú nìkan ń gbé o, kọ́ba Èdùmàrè jọ̀wọ́ máa sọ. Òun kò ṣe mọ́ni lówó jẹ́, ẹlẹ́dàá mi fún mi lówó, mo bẹ̀ ọ́. Ẹni tó ti ní ọmọ àwọn èèyàn tí ò ní bí ẹni lásán. Kò sẹ́ni tí ò lè dìde lábẹ́ òòrùn. Ìgbà oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀ síra wọn. Ìgbà mi yàtọ̀ sí tiẹ̀, ìgbà rẹ̀ yàtọ̀ sí tèmi. Àsìkò láyé o, àsìkò ṣá ní gbogbo nǹkan. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi sẹ́ láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo ti bá orí mi sọ̀rọ̀ láyé. Ìyà kì í ṣomi ọbẹ̀ o, má jẹ́ jìyà, má ṣe rere. Ó tó fà sókè o, ó tún yí dọ́borí o. Tọ́ba yẹ kò bá rí o, tọ̀run mi wọ ìkà o. Person wey no get today, e fit get tomorrow. Ṣe rere láyé o, torí àti sùn rẹ̀. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Má ṣe rere láyé mi o, má ṣe rere. Mo bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ láyé mi o. Ìyà kì í ṣe tèmi.